Káàbọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. Èròǹgbà wa ni wípé Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ rẹ̀ sí yín lọ́kàn, yóò fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ rẹ̀. Ní báyìí, ẹ mú Bíbélì yín jáde kí a jọ jíròrò nínú Bíbélì mímọ́.
Hallelujah. Àbí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń gbé inú wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Bíbélì sọ fún wa wípé kí á jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó máa gbé inú wa gidigidi, pàápàá jùlọ nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 16, òun ló sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà, ohun kan tí mo fẹ́ bá wa sọ lónìí ni pé báwo ni ọ̀rọ̀ Ọlọ́run sì lè máa gbé inú wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Báwo ni ọ̀rọ̀ Ọlọ́run sì lè máa gbé inú wa? Òun náà ni a ó rí ní inú ìwé Òwe orí 4. Tá bá kà láti ẹsẹ̀ 20, ẹ jẹ́ ká wo nǹkan tó sọ fún wa. Ó ní pé ọmọ mi, tẹ́tí sí ohun tí mò ń sọ, fetí sílẹ̀ dáradára sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí wọ́n rá mọ́ ọ lójú, pa wọ́n mọ́ sínú ọkàn rẹ, nítorí ìyè ni wọ́n jẹ́ fún gbogbo ẹni tí ó rí wọn àti ìlera fún gbogbo ara ènìyàn. A rí báyẹn, nǹkan tí Bíbélì sọ fún wa, ó ní wípé, ó ní pé ká tẹ́tí, ó ní pé ká tẹ́tí sí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ 20 yẹn kà. Ó sọ fún wa, ó ní pé ọmọ mi, tẹ́tí sí ohun tí mò ń sọ. Ó ní ọmọ mi, tẹ́tí sí ohun tí mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé a máa ń ṣe nínú ìjọ tó yẹ pé kò kí ń jẹ́ ká ní àǹfààní láti lè tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ láyé òde òní tó jẹ́ wípé oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé ó wà nínú ìsìn. Tá a bá lọ sílé ìjọsìn, ìgbà míì wà tó jẹ́ wípé ìjọ míì a lè jó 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 jó, ká kọrin kọrin kọrin, ká ṣe kórè, ká ṣe oríṣiríṣi, ká ṣe ìkówójọ, ká ṣàjọ̀dún, ká ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n kó jẹ́ wípé a lè má ní àkókò láti rí wípé a kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí a ṣe ìdánilẹ́kọ̀ọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tó bẹ́ pé bá ṣe ń ṣe àwọn ìjọsìn wa nìyẹn, a rí pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún téèyàn bá ti di Kìrìsìtẹ́nì gan tó ti dàtúnbí, a rí wípé bí wọ́n bá béèrè ìbéèrè tó jẹ́ pé ó yẹ kí Kìrìsìtẹ́nì mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, a ní lè dá àwọn ìbéèrè yẹn. A kàn máa sọ pé Ọlọ́run ló mẹ́ni tó ń sìn oúnjẹ rẹ̀, ẹ fi yẹn lẹ̀, kò tiẹ̀ dá. Bíbélì gan sọ fún wa ká má máa ṣàríyànjiyàn. Kò yẹ kó wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ àwọn ìbéèrè tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa, àwọn ìbéèrè tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú ohun tí a gbàgbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ìpìlẹ̀ ìgbàgbọ́ wa, ká má lè dá wọn lóhùn, ká má lè sọ̀rọ̀ kan, ká máa sọ wípé Ọlọ́run ló mẹ́ni tó ń sìn òun. Á rí i pé kò yẹ Kìrìsìtẹ́nì rárá. Àwọn èèyàn máa ń sọ, wọ́n sọ wípé wọ́n á ní kí okùn ọrùn ò yẹ adìyẹ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì jẹ́ bí Kìrìsìtẹ́nì. Àìmọ̀kànmọ̀kàn ò yẹ Kìrìsìtẹ́nì. Kò yẹ kó jẹ́ wípé àwa ló máa jẹ́ ẹni tí ò ní lè dáhùn àwọn ìbéèrè tó jẹ́ pé wọ́n béèrè. Pàápàá jùlọ kí tí ẹ ṣe pé ká lè dáhùn ìbéèrè tàbí ká lè ṣe àríyànjiyàn, ká lè ṣe àríyànjiyàn ní ìdí ẹ̀ tí a fi ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ tí a fi ń ka ọ̀rọ̀ Ọlọ́run gangan ni pé ká lè máa dàgbàsókè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ká lè máa dàgbàsókè bí Kìrìsìtẹ́nì. Nítorí pé ẹnikẹ́ni tó bá ti dàtúnbí, ẹni tó bá dàtúnbí o, ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n lọ ilé ìjọsìn tó jẹ́ pé wọ́n ti dàtúnbí. Ṣùgbọ́n ẹni tó bá ti dàtúnbí, tó ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, nǹkan tó yẹ kẹ́ni yẹn máa ṣe náà ni pé kó máa dàgbàsókè nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Torí pé Ọlọ́run ni bàbá wa. Àwa sì rí i pé gẹ́gẹ́ bí òbí náà, gẹ́gẹ́ bí òbí, tá a bá bí ọmọ tí ọmọ yẹn ò dàgbàsókè, inú wa ò ní dùn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run rí nípa ti ẹ̀mí. Bàbá wa ni Ọlọ́run jẹ́ nípa ti ẹ̀mí lágbà tá ti dàtúnbí. Bíbélì sọ pé ẹni tá bá bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Nítorí náà a ti bí wa nípa ti ẹ̀mí, a sì ti di ọmọ Ọlọ́run. Tá bá yẹ pé a ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa o, a ti di ọmọ Ọlọ́run. Nǹkan tó wáyé ká máa ṣe náà ni pé ká máa dàgbàsókè nípa ti ẹ̀mí. A sì rí i pé nípa ti ara, kò ṣeé ṣe láti dàgbàsókè nípa ti ara àfi téèyàn bá ń jẹun tó sì ń ṣe àwọn nǹkan tó yẹ pé ó yẹ kí èèyàn máa ṣe gẹ́gẹ́ bí ẹni tó wà láàyè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nípa ti ẹ̀mí. Àwọn nǹkan wà tó yẹ pé ó yẹ kó máa jẹ nínú ayé Kìrìsìtẹ́nì. Àwọn nǹkan wà tó yẹ pé ó gbọ́dọ̀ máa fi hàn wípé a wà láàyè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì nípa ti ẹ̀mí. Tó gbọ́dọ̀ máa fi hàn pé à ń dàgbàsókè nípa ti ẹ̀mí. A rí pé tá bá bí ọmọ nílẹ̀ nípa ti ara, tá bá bí ọmọ sílẹ̀ tó yẹ pé lẹ́yìn ọdún 1 ọmọ yẹn ò rákòrò, lẹ́yìn ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5 kò tiẹ̀ rákòrò, kò ṣe kan. A rí pé àní dákẹ́, a máa ronú, a máa jẹ́ nǹkan tó yẹ pé ó ń dùn wá lọ́kàn wípé ó yẹ kọ́mọ yìí kó ti dàgbàsókè ju eléyìí lọ, ó yẹ kí àwọn àmì yìí kó ti máa jẹyọ nínú ìgbésí ayé àti ìdàgbàsókè Ọmọ yìí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tá a máa sọ, nítorí wípé à ń retí kí àwọn nǹkan kan wà tó yẹ kó máa jẹyọ nínú ayé ọmọ yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run, àwọn nǹkan kan wà tó yẹ kó ti máa jẹyọ nínú ayé wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé láti ọdún gbọ̀ngàn ni wọ́n ti di Kìrìsìtẹ́nì o, ni wọ́n ti di ní wọ́n sọ pé àwọn ti dàtúnbí, ṣùgbọ́n tó bá sọ fún wọn lẹ́nu pé kí wọ́n lọ wàásù fún aláìgbàgbọ́, wọn mọ nǹkan tí wọ́n máa sọ tán bá débẹ̀, nítorí pé wọn ò dàgbàsókè nípa ti ẹ̀mí. Àmì wípé èèyàn ò máa dàgbàsókè nípa tẹ̀mí ni pé àwọn ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kò ní lè ṣe àwọn ojúṣe yẹn. Ojúṣe kìíní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì sì ni pé ká lọ wàásù ìhìnrere. Gbogbo wa pátápátá ni, kì í ṣe kí báyà wa táyà pé à ń kọ́ ẹ̀kọ́ Bíbélì nìkan ni Ọlọ́run gbéṣẹ́ lọ́wọ́ pé ká máa wàásù ìhìnrere. Gbogbo wa pátápátá ló sọ fún wa, ó ní pé ká lọ sínú ayé, ká máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá, gbogbo Kìrìsìtẹ́nì ni. Nítorí náà a gbọ́dọ̀ mọ nǹkan tá a sọ, kí wọ́n ní nǹkan, àwọn nǹkan tó yẹ ká máa sọ tí a bá lọ wàásù ìhìnrere. Inú ẹ̀kọ́ Bíbélì láti kọ́ gbogbo àwọn nǹkan yẹn. Nítorí náà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ jẹ́ tó yẹ wípé ẹ̀kọ́ Bíbélì ó ṣe pàtàkì fún wa, torí pé tá a bá mú ẹ̀kọ́ Bíbélì ní nǹkan tó ṣe pàtàkì, a ní dàgbàsókè nípa ti ẹ̀mí. Tá a bá sì dàgbàsókè nípa ti ẹ̀mí, nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé à ń lè fi Ọlọ́run lọ́rùn.
Fún ìbéèrè, tí ẹ bá fẹ́ràn láti máa gba ìdánilẹ́kọ̀ọ́ olójoojúmọ́, Bíbélì àjùmọ̀kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti ràn wá lọ́wọ́, ẹ ránṣẹ́ sí wa lórí aago 0702 517 1024, 0702 517 1024. Ẹ tún lè darapọ̀ lórí WhatsApp group wa nípa pípè sórí aago 0702 517 1024. Ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ayélujára ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Gbogbo àwọn ẹ̀kọ́ Bíbélì wa ni ẹ lè rí gbọ́ ní orí YouTube, Facebook àti wẹ́bsáìtì wa www.ìdánilẹ́kọ̀ọ́bíbélì.org. Ayé yín kò ní rí bákan náà mọ́. Àmín.